Otasansan rédíò and TV, a wà lórí Facebook àti YouTube.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ́ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Yorùbá ní ọwọ́ tó bá ṣẹ́gun sí ló yẹ kó jọbẹ̀ rẹ̀. Àwa àti yín àní ṣàṣedànù, àní ṣàṣeré, àní ṣàṣejẹ. Ọwọ́ wa báyìí láfi gbàrí ayé wa. Gẹ́gẹ́ bí mo ti pàjùbà rẹ̀ níbẹ̀rẹ̀ ètò òní, ọjọ́ 17 oṣù kẹta ló pé ọjọ́ 9 tí orò ìpẹ̀bí fún Aláàfin tuntun tó ti bẹ̀rẹ̀, tó túmọ̀ sí pé òní ni ó pé ọjọ́ 9 tí kábíyèsí ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé, Aláàfin tìlú Ọ̀yọ́, tí ó ti wà nípẹ̀bí fún orò ìpẹ̀bí tí wọ́n máa ṣe fún Aláàfin tuntun. Kọ́bẹ̀dùmarè kí ó jẹ́ kí bàbá kí wọ́n parí orò láyọ̀ àtàláfíà, kí wọ́n jáde kúrò nípẹ̀bí pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Ṣùgbọ́n kí n tó mẹ́nu kúrò ní ti Aláàfin, ẹ jẹ́ kí n máa sọ fún yín wípé kábíyèsí ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé ló máa jẹ́ Aláàfin kẹjọ tí ó ti jẹ ní Ọ̀yọ́ tuntun lẹ́yìn ọba Aláàfin Abíọ́dún Àtìbà tí ó tẹ Ọ̀yọ́ tá a wà ńbẹ̀ yìí tó tẹ̀dó. Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé ní Aláàfin kẹjọ ní Ọ̀yọ́ tuntun, Ọ̀yọ́ tá a wà yìí. Àwọn Aláàfin wo ló ti wá jẹ? Àwọn Aláàfin wo ló ti gorí ìtẹ́ lẹ́yìn Aláàfin Abíọ́dún Àtìbà tó tẹ Ọ̀yọ́ tuntun tó tẹ̀dó? Ẹ jẹ́ kí n mú orúkọ wọn wá fún yín kí ó lè máa jẹ́ bí ìrántí, torí àwọn kan bi wá léèrè wípé Aláàfin kelo ni ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ bí ó ṣe fi yé wa, Aláàfin Abíọ́dún Àtìbà Àtọ̀bàtẹ́lẹ̀ ni Aláàfin tí ó tẹ Ọ̀yọ́ tuntun dó, ìyẹn Ọ̀yọ́ tá a wà yìí. Ó jẹ ní ọdún 1835, ó sì gbéṣẹ̀ ní ọdún 1845. Láàrin ọdún 1835 sí ọdún 1845 yẹn, láàrin ọdún 10 yẹn ni Aláàfin Abíọ́dún Àtìbà Àtọ̀bàtẹ́lẹ̀ ni ó tẹ Ọ̀yọ́ tuntun tá a wà ń bẹ̀ yìí lọ́tẹ̀dó. Ààfin àbí Ọ̀yọ́ lé Ọ̀yọ́ tẹ́lẹ̀ ní Ọ̀yọ́ àtijọ́ ni Aláàfin Abíọ́dún Àtìbà ló ti jẹ o. Ṣùgbọ́n ogun kan wáyé, wàhálà kan wáyé nígbà náà. So wàhálà yẹn ló wá sí kíni o, ló wá mú un kúrò ní Ọ̀yọ́ lé Ọ̀yọ́ tẹ́lẹ̀ yẹn, ló mú wá tẹ̀dó sí Ọ̀yọ́ tuntun tá a wà yìí, ìyẹn Ọ̀yọ́ Àgọ́jà tá a wà ń bẹ̀ yìí. Lẹ́yìn Aláàfin Abíọ́dún Àtìbà ni Aláàfin Olújídé Adélù Agúnlóyè ńlọjẹ́ntìẹ̀. So ó túmọ̀ sí pé Olújídé Adélù Agúnlóyè ni ó gorí ìtẹ́ Aláàfin lẹ́yìn Abíọ́dún Àtìbà tó gbéṣẹ̀ ní ọdún 1845. Ọdún 1845 yẹn náà ni Aláàfin Olújídé Adélù Agúnlóyè ló borí ìtẹ́, ó sì kúrò ńbẹ̀ ní ọdún 1855. Ó túmọ̀ sí pé ọdún 10 ni òun náà lò. Ọdún 10 náà ni Olújídé Adélù Agúnlóyè, ọdún 10 lòun náà lò ní orí ìtẹ́.
Lẹ́yìn Olújídé Adélù Àgùnlóyè tí í ṣe ọmọkùnrin tó dàgbà jù nínú àwọn ọmọ Àtìbà àtọba tẹ́lẹ̀ ní Adéyẹmí Kìíní Alówólódù. Adéyẹmí Kìíní Alówólódù òun náà bá bọ́ sórí àpèrè nígbà tí Àgùnlóyè ìyẹn Olújídé tí ó gbéṣẹ̀. Adéyẹmí Alówólódù ó bọ́ sórí àpèrè ní ọdún 1855, ó sì kúrò ńbẹ̀ ní ọdún 1899, 1899. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn Aláàfin Alówólódù Adéyẹmí Kìíní ní Aláàfin Lámídì Amúbíẹ̀yá Àgbógbòjà ló bọ́ síbẹ̀ ní ọdún 1899 yẹn, ó sì kúrò ńbẹ̀, ó gbéṣẹ̀ ní ọdún 1919, 1919, 1919 ní ọba Aláàfin Ṣìyànbọ́lá Oníkẹ́pẹ́ Ọládìgbòlù Kínní òun náà bá bọ́ bẹ̀, ó bọ́ sórí àpèrè gẹ́gẹ́ bí Aláàfin ní ọdún 1919, 1919, ó sì kúrò ńbẹ̀ ní ọdún 1945, kúrò ńbẹ̀ ní ọdún 1945. Lẹ́yìn tí ọba Aláàfin Ṣìyànbọ́lá Oníkẹ́pẹ́ Ọládìgbòlù Kínní tí ó gbéṣẹ̀ ní ọba Adéyẹmí Aláàfin Adéyẹmí kejì ìyẹn Adéníran lòun náà bá bọ́ bẹ̀ gẹ́gẹ́ bí Aláàfin lọ́dún 1945, ọdún 1945 sí ọdún 1965. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, oríṣiríṣi awuyewuye ló wáyé lásìkò ọba Adéyẹmí Adéníran Adéyẹmí kejì. Tẹ́ gbàgbé, sẹ́ rántí pé wọ́n lé ọba Adéníran Adéyẹmí kejì, wọ́n lé kúrò lórí ìtẹ́ kó tó di pé ó tún padà bọ́ síbẹ̀ padà. Ṣùgbọ́n lẹ́yìn tí ọba Adéníran Adéyẹmí kejì, ìyẹn Aláàfin Adéníran Adéyẹmí kejì tí ó gbéṣẹ̀ ní ọdún 1965 ní ọba Aláàfin Bello Gbádégẹṣin Ọládìgbòlù kejì lòun náà bá bọ́ bẹ̀ gẹ́gẹ́ bí Aláàfin tìlú Ọ̀yọ́ ní ọdún 1965 sí ọdún 1995. Ó lò ọdún 30 ọdún kọ́hùn, 30 ọdún ní ọba Bello Gbádégẹṣin Ọládìgbòlù kejì ló lò lórí àpèrè gẹ́gẹ́ bí Aláàfin fúnlùú Ọ̀yọ́. Lẹ́yìn ọba Ọládìgbòlù kejì ní ọba Aláàfin Lámídì Ọláyíwọlá Adéyẹmí kẹta lòun náà bá tún bọ́ bẹ́ẹ̀, òun náà tún bọ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Aláàfin 45, yes, 45th Aláàfin of Ọ̀yọ́. Ọba Lámídì Ọláyíwọlá Adéyẹmí kẹta ó bọ́ síbẹ̀ ní ọdún 1970, ọdún 1970, ó sì papòdà, ó gbéṣẹ̀ ní ọdún 2022. Ó túmọ̀ sí pé 30 ọdún, 30 ọdún àti ọdún 2 kọ́ yẹn ni ọba Lámídì Ọláyíwọlá Adéyẹmí kẹta ló lò lórí àpèrè Aláàfin. Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé tí ó wà ní pẹ̀bí lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n ń ṣe orò pẹ̀bí fún lọ́wọ́lọ́wọ́, ní ó máa jẹ́ Aláàfin ìkẹrìndínláàádọ́ta nílùú Ọ̀yọ́ àti Aláàfin kẹjọ tó ti jẹ lẹ́yìn Aláàfin Abíọ́dún Àtọ̀bàtẹ́lẹ̀ Àtìbà. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ yẹn bó ṣe fi yé wa nìyẹn. Ẹ̀yin tí ẹ̀ ń béèrè wípé ká yànnàná rẹ̀, ká ṣàlàyé ẹ̀, òun náà lẹ ti rí, lẹ ti gbọ́ tá a mú wá fún yín yẹn. Tẹ́ bá wá ní ìbéèrè kan tàbí míì lórí eléyìí tí a mú wá yìí, ẹ kàn sí wa Ní àyè comment nísàlẹ̀ fídíò yìí, tàbí kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ privately pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ ń wò lójúmọ́ máwòrán yín yẹn. Á gbé, á jọ sọ̀rọ̀ papọ̀, á sì ṣàlàyé ohun tó bá rújú, á ṣàlàyé ẹ̀ fún yín. Bóyá yìí náà dẹ̀ wá ní ohun kan tẹ́ fẹ́ sọ fún wa, tẹ́ fẹ́ tàn mọ́lẹ̀ rẹ̀ fún wa, tẹ́ fẹ́ ṣàlàyé fún wa, tẹ́ fẹ́ jẹ́ ká mọ̀ nípa ohun tó jẹ mọ́ Aláàfin tìlú Ọ̀yọ́, ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀, á gbé, á sì jọ sọ àsọyé pọ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ìyẹn ní abala ti Aláàfin Abímbọ́lá Akeem Owóadé tó wà ní Ìpẹ̀bí. Ẹ wá.